Hey, hey, stop, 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 stop. What is all this? Kí ló ṣe ẹ́ náà? Kí ló tó ń ṣe báyìí? What do you take me for?
Uncle B, calm down now. I'm just trying to play with you.
I play, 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 play. Gbọ́gbọ́ kò lára mi jáde.
Ṣé o like eré ni?
Mi ò like ẹ̀. Mo prefer ìjà. Stop ẹ̀!
Like eré ni.
Irú eré wo nìyẹn? Má gbá ẹ o. Stop it!
Ah.
Ṣọ́ra o, níṣe ní kẹ́ kíyè sára.
Abọ́ tí Cynthia sọ fún mi pé òun wá kọ́ lélẹ̀.
Ṣé bọ́yé ń kíyàn nìyẹn lọ́dọ̀ tí? Is that how to greet?
Ẹ̀yin náà tún wọ singlet. Like bí AC ṣe ń fẹ́ tó rí, ẹ wọ singlet, you're half naked.
Excuse me, slow down. Are you to tell me how to dress in my house?
Ẹ̀gbọ́n ẹ stop it! Ẹ kúrò bẹ́ẹ̀, kí ló ń ṣẹlẹ̀? What is happening? Like kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń happen?
Èmi ni kémi kò mẹ́.
Yeah, ẹ̀gbọ́n ṣé ń wá ìlú ni? Ṣé ẹ nǹkan tí mi sọ sí kò yé yín?
Délé máa gba etí ẹ o.
Ẹ máa gbá etí mi.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ ló pa látàrò? O lẹ́nu bọ̀.
Yeah, what is happening? Ẹ kì í mọ̀ kí ló ń ṣẹlẹ̀?
Ṣèmi ló bá sọ̀rọ̀ ló fapá jáde.
Ẹ kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ ẹ̀gbọ́n?
Délé máa gba etí ẹ o.
Ẹ máa gbá etí mi. Ah, ẹ máa gbá etí mi.
Mo máa gbá etí ẹ o. O kàn tún òun pa látàrò bí nuisance. O sọ kankan, o ní point, o ní basis. You just want to shout on me.
Ẹ̀gbọ́n, like ẹ
Ṣé èrò fi ṣe big boy ni? Ló ń dárúkọ kí gbogbo dáadáa tó sọ yẹn lẹ́nu síta ni.
sọ fún mi pé ẹ mọ̀ nǹkan tí mi sọ.
Look, Délé bá don't push me any further.
Ẹ gbọ́ nǹkan tí mi sọ, ẹ mọ̀ nǹkan tí mi sọ. I'm not a fool.
I'm fighting, I'm seriously fighting not hitting you. Màá gbá etí ẹ̀ tó bá tún sọ.
Ẹ̀gbọ́n, don't hide yourself. Come out to me straight.
Màá gbá.
Ẹ jẹ́ kí n mọ̀ wípé èèyàn burúkú ni. Like you're bad.